Ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí, a ní gómìnà olóríire tó dẹ̀ ń ṣe takuntakun, tó ń ṣe dáadáa fáráàlú. Mo fẹ́ kí àwọn aṣòfin wa yìí.
Ẹni tó lọ sojú wa fún ìdíje ní ọdún tí ń bọ̀, Olúwa ẹ gba ọkàn ọpẹ́ wa. Ètò náà ẹ bá lè lọ́wọ́ sí i. Ká gbàdúrà àwa ni ẹ jẹ́ àjẹrí. Lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan wa títí ń bẹ bí àní múlẹ̀ẹ́lẹ̀. Jésù Olúwa wa.
Ọ̀yọ́ design. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ pé òun ni. Ọ̀yọ́ design. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ pé òun ni. Ọ̀yọ́ design. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ pé òun ni. Ọ̀yọ́ máa ló pinnu. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ pé òun ni. Ọgbọ́n. Ọlọ́mọ Mákindé làwọn ń fẹ́. Ọlọ́mọ Mákindé làwọn ń fẹ́. Ọ̀yọ́ ló design. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ pé òun ni. Ọ̀yọ́ ló máa pinnu. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ pé òun ni. Wọ́n lọ́mọ Mákindé làwọn ń fẹ́.
We are here to declare Honorable Bisi Oluranti Oyewo Michael as our state honorable. Congratulations.
Ọkọ mi ni ó oníwà tútù bí àdàbà o. Ọkọ mi ni ó oníwà tútù bí àdàbà o. Aláàánú mẹ̀kúnnù o. Ọmọ Mákindé o.
Having scored 93 votes out of 93 accredited delegates, Mr. Olufemi Oladokun Onireti is hereby returned to represent the party at the next election. Congratulations.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àti gbogbo delegate wípé ẹ gbàgbọ́ nínú mi. Mo lè ṣèlérí wípé màá ṣojú dáadáa, mi ò dẹ̀ ní lójútì lágbára Ọlọ́run. PDP.
Orúkọ mi ni Ògúnládé George Gbadegẹ̀sìn. À ń ṣe primary election láti yan ẹni tí yóò ṣojú wa lọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilé ìgbìmọ̀ asòfin kékeré ní Àbújá, House of Assembly and Federal House of Rep representative wa. Ní fún ti Ògbómọ̀ṣọ́ North State Assembly State Constituency, Mrs. Bisi Olúrántí Oyèwọ̀ Michael òun ló emerge as candidate fún election 2023 tí ń bọ̀ yìí, tó máa ṣojú ẹgbẹ́ PDP ní Ògbómọ̀ṣọ́ North. Fún ti Federal House of Rep tó consist of Ògbómọ̀ṣọ́ North South and Orire Local Government, Ọ̀gbẹ́ni Olúfẹ́mi Ọládòkun Onírètí, òun ló emerge as candidate tí ó gbé fúláàgì ẹgbẹ́ PDP nínú ètò ìdìbò tí ń bọ̀ ní 2023 lórúkọ Ọlọ́run. Tó ìmọ̀ràn mi fáwọn tó gbégbó orókè ni pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìgbà téèyàn bá gba tíkẹ́ẹ̀tì tán, ìgbà ẹni ṣẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀. I need láti máa lọ ojúlé sójúlé, house to house campaign. I need láti so àwọn ọmọ ẹgbẹ́ pọ̀. Ó need láti lọ from one local government to other local government ní council mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n represent àti tí wọ́n represent Ògbómọ̀ṣọ́ North. Ó need láti lọ ward by ward láti lọ canvass fún ilé fún ìbò káwọn èèyàn ó dìbò fún un. So kí wọ́n dẹ̀ ṣe dáadáa, kí wọ́n má rojú, kí wọ́n ṣiṣẹ́, ká dìbò ká wọlé. Ó dá mi lójú lọ́dọ̀ Ọlọ́run pé ìbò tí ń bọ̀ 2023, PDP ni ó jáwé olúborí. Gómìnà Ṣèyí Mákindé ó ti ṣiṣẹ́ tí aráàlú òfìsì tiwa. Sáwọn òṣìṣẹ́ ìjọba ni kí ló wá s'Ògbómọ̀ṣọ́ ń bíbáyìí tí wọ́n wá ṣe bí wọ́n ṣe ṣe ọ̀nà Ògbómọ̀ṣọ́ sí Ìṣẹ́yìn. Oríṣiríṣi project ló ti ṣe tó ń dùn àwa ọmọ Ògbómọ̀ṣọ́ nínú, tó fi túmọ̀ sí pé ìbò tí ń bọ̀ yìí, àá túyáyá túyáyá jáde láti dìbò fún ni. A fẹ́ kó continue torí àwọn iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ kó lè parí rẹ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Honourable George Gbadegẹ̀sì Ògúnládé, alága PDP Ògbómọ̀ṣọ́ North.
Orúkọ mi ni Honourable Àkànjí Kabir Ayọ̀adé, chairman ìjọba Àríwá Ògbómọ̀ṣọ́. À ń ṣe ètò ìdìbò abẹ́nú àwọn tí ó díje fún ẹgbẹ́ wa fún ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilé ìgbìmọ̀ asòfin ní Abuja, House of Representatives. Ìmọ̀ràn mi fáwọn tó gbégbá orókè ni pé ẹ rí i pé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí, a ní gómìnà olóríire tó dẹ̀ ń ṣe takuntakun, tó ń ṣe dáadáa fáráàlú. Mo fẹ́ kí àwọn asòfin wa yìí, tí a bá ti dìbò, Ọlọ́run á jẹ́ kán wọlé, lágbára Ọlọ́run àwa náà lá wọlé. Tí wọ́n bá ti dìbò wọlé tán gẹ́gẹ́ bí asòfin, kí wọ́n kọ́ ẹ̀kọ́ látara ọ̀gá wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, bó ṣe ń ṣe dáadáa sí aráàlú, káwọn náà gbìyànjú láti ṣe dáadáa bẹ́ẹ̀ torí ọjọ́ iwájú wọn. Tí à ń retí lọ́dọ̀ aráàlú ni pé kí wọ́n túbọ̀ gbárùkù ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú iṣẹ́ ribiribi tí wọ́n ti ṣe, kí wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ di next year tí a dìbò sí àwọn ipò tí a bẹ̀rẹ̀ látòrí gọ́vnọ̀ wa, Senate, House of Rep àti House of Assembly wa àti ààrẹ ẹgbẹ́ PDP, gbogbo àwọn PDP tá a bá fà kalẹ̀ nínú ẹgbẹ́ PDP ní kí wọ́n dìbò fún, torí pé wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe míì. Gbogbo wa la fi ojú rí ohun tí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe, so láti jẹ́ kán lè continue iṣẹ́ rere, ká tún fìbò gbé wọn wọlé lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ oyè Ṣọ̀ún, kò sẹ́ni tí ó kàn, àtọmọdé àtàgbà ló kàn, àtobìnrin àtọkùnrin ló kàn, léyìí tí àdé ń retí pé láìpẹ́ yóò jẹ́ búbuwọ́lù láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwa ti ṣe ojúṣe tó yẹ ká ṣe láti gbé orúkọ lọ pẹ̀sẹ̀ hàn pé gómìnà kan lè ṣàdédé buwọ́lù orúkọ wọn, láwọn iṣẹ́ tó yẹ táwọn náà ṣe lé lórí, so iṣẹ́ ń lọ. Agbára Ọlọ́run, láìpẹ́ gómìnà wa lóríire wọ́n ṣe n tó tọ́ àti n tó yẹ lórí rẹ̀. Orúkọ mi ni Honourable Àkànjí Kabir Ayọ̀adé, alága ìbílẹ̀ ìjọba Àríwá Ògbómọ̀ṣọ́.
Bísí Olúrántí Michael. À ń ṣe congress for all the PDP candidates. Àfojúsùn mi ni pé mo ní ètò tó dára fún àwọn ènìyàn wa láti máa ṣe bíi empowerment Oríṣiríṣi fún wọn, for the youth, women, men. A máa máa try láti máa ṣe ìrónilágbára fún wọn lóòrèkóòrè. Then àwọn akẹ́kọ̀ọ́ wa náà, a máa máa ràn wọ́n lọ́wọ́ nínú ẹ̀kọ́ wọn. Then gbogbo all necessary basic amenities náà, a máa máa ṣe ní agbára Olúwa. Nǹkan tí à ń retí lọ́dọ̀ àwọn ará Ògbómọ̀ṣọ́ ni pé kí wọ́n jọ̀ọ́, kán jáde, kán lọ gba voters card wọn. Èyí ni àmì ìdánilójú wípé wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn, torí pé láìsí voters card kò sí bá a ṣe fẹ́ dìbò. Jẹ́ ká wo nǹkan tí ọlọ́lá jùlọ wa, His Excellency wa, Engineer Ṣèyí Mákindé, ká wo iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe káàkiri throughout Oyo State, pàápàá jùlọ l'Ógbómọ̀ṣọ́, ká wo àwọn nǹkan tó ti ṣe. So voters card tó bá gbà yìí, òun náà máa ràn wá lọ́wọ́ láti fi lè gbé gbogbo àwa ọmọ ẹgbẹ́ PDP àti Excellency wa Governor Ṣèyí Mákindé àti èmi gẹ́gẹ́ bí House of Assembly as candidate and rep, House of Rep and senator for Ọ̀yọ́ senatorial. Ìyẹn náà fi máa ràn wá lọ́wọ́ láti fi lè dìbò wọlé. Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ náà ni wípé kí wọ́n jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. We should just they should let's join hands together so that we can achieve our goals.
Olúfẹ́mi Ọládòkun Onírètí. A wá ṣe ètò tí wọ́n ń pè ní primary election ti ẹgbẹ́ PDP fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Èròǹgbà mi ni láti ṣe dáadáa sílùú, láti mú ìyípadà tó tọ́ àti dáadáa sí ìlú wa. Ìfọwọ́sowọ́pọ̀, ìfẹ́ àti ìṣọ̀kan. Mo dẹ̀ fẹ́ kí wọ́n gbàgbọ́ nínú mi wípé màá ṣe dáadáa, màá dẹ̀ ṣe ju bí wọ́n ṣe lè rọ.
Torí olówó náà ṣe dá private school.